Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo mú wá sétí gbọ́ yín láti kàn ní Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ọmọbìnrin ìpínlẹ̀ Benue mìíràn ni wọ́n ti rí òkú rẹ̀ ní olú ìlú ilẹ̀ wa Àbújá. Àwọn agbésùmọ̀mí gbẹ̀mí ènìyàn mẹ́fà tí àwọn mìíràn sì farapa ní agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna. Àṣìta ìbọn bá àwọn akẹ́kọ̀ọ́ fásitì Èkó méjì. Olùkọ́ kan ti wà ní agodo àwọn ọlọ́pàá fún ẹ̀sùn pé ó lu akẹ́kọ̀ọ́ rẹ̀ dákú. Iná gbé àwọn ọmọ méjì ní ìpínlẹ̀ Èkó. Kí n tó tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọmọbìnrin ìpínlẹ̀ Benue mìíràn ni wọ́n ti rí òkú rẹ̀ ní olú ìlú ilẹ̀ wa Àbújá. Ọmọ ìpínlẹ̀ Benue tí orúkọ rẹ̀ jẹ́ Margaret Òyìnbó Àtàyè, tí wọ́n ní ó sọnù láti ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2024 ni wọ́n ti rí òkú rẹ̀ ní ọjọ́ Ajé Monday. Margaret, tí ó jẹ́ ọmọ bíbí Ìdòmà láti ìjọba ìbílẹ̀ Òpópó ní ìpínlẹ̀ Benue, ni wọ́n rí gbẹ̀yìn ní agbègbè City College of Education ní ọ̀nà Abacha Mararaba nítòsí Àbújá ní aago 3 ọ̀sán ọjọ́ Ẹtì Friday, oṣù karùn-ún ọdún 2025. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ikú rẹ̀ lórí ìtàkùn àgbáyé, arábìnrin rẹ̀ Stella Ahmed dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn láti wá olóògbé ọ̀hún. Ohun tí ó sì ṣe okùnfà ikú rẹ̀ ní ẹnikẹ́ni kò tí mọ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀ ń rò pé ó ní ṣe pẹ̀lú ètùtù ọlà. Àwọn agbésùmọ̀mí gbẹ̀mí ènìyàn mẹ́fà tí àwọn mìíràn sì farapa ní agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna. Àwọn afurasí agbébọn ní ọjọ́ Àìkú Sunday ya bo abúlé Libere Gari ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì gbẹ̀mí ènìyàn mẹ́fà tí àwọn mìíràn sì farapa, tí wọ́n sì dá ẹrù sí agbègbè tó ń dáko ní agbègbè ọ̀hún. Ìròyìn kan ní ó tó 50 níye àwọn agbésùmọ̀mí tó dìwà mọ́ra ogun wọ agbègbè náà, tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí wọn. Ó fi kún un pé lẹ́yìn àwọn ẹ̀mí tó sọnù, wọ́n tún sun ọ̀kadà 25, tí wọ́n sì tún kó ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ní ibi tí wọ́n kó wọn pamọ́ sí, tí wọ́n sì pàgídínà lílọ bíbọ̀ ọkọ̀ ní agbègbè náà. Wọ́n ní agbègbè náà ni kò fararọ mọ́ báyìí, tí kò sì sí ètò ààbò tó péye fún àwọn olùgbé lásìkò tí a wà yìí látàrí jíjí àwọn ènìyàn gbé ní ọ̀pọ̀ yanturu. Àṣìta ìbọn bá àwọn akẹ́kọ̀ọ́ fásitì Èkó méjì. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì ti ìpínlẹ̀ Èkó méjì, Lagos State University, ní àṣìta ìbọn lọ bá ní ẹ̀yìn ọgbà ilé ẹ̀kọ́ wọn ní agbègbè ilé ìgbé wọn tó gbajúgbajà Tí wọ́n pè ní PPL ní ọjọ́ Ajé Monday, nígbà tí wọn kò tí ì mọ orúkọ àwọn akẹ́kọ̀ọ́ náà àti ẹni tó yìnbọn ọ̀hún. Wọ́n ní ìbọn náà ló bá àwọn akẹ́kọ̀ọ́ náà nígbà tí wọ́n lọ ra oúnjẹ ní nǹkan bí aago 8 alẹ́. Nígbà tí Kàpó Ọláwálé tó jẹ́ olùbádámọ̀ràn àgbà lórí ìgbáyégbádùn àwọn akẹ́kọ̀ọ́ fún gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ọláwálé ní òun ti fojú rinjú pẹ̀lú ààrẹ fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì náà, tí ó sì ní ara àwọn akẹ́kọ̀ọ́ náà ti ń bọ̀ sípò padà. Olùkọ́ kan ti wà ní agodo àwọn ọlọ́pàá fún ẹ̀sùn pé ó lu akẹ́kọ̀ọ́ rẹ̀ dákú. Olùkọ́ ẹni 30 ọdún kan ní iléèwé Landmark School, Mgbagbo, ní ìjọba ìbílẹ̀ Awka North ní ìpínlẹ̀ Anambra, Faith Nwoye, ni wọ́n ti mú fún ẹ̀sùn pé ó na ọmọ ọdún 8 dákú. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, Pòfẹ́sọ̀ Ngozi Chukwu Ude, tó fi èyí léde fún àwọn oníròyìn ní ọ́fíìsì rẹ̀ ní ọjọ́ Ajé Monday, tí ó sì tún fi títì pa tí wọ́n ti iléèwé náà pa múlẹ̀. Chuma Ude ní òun ti ránṣẹ́ sí ẹni tó ní iléèwé náà àti olùkọ́ tó na ọmọ láti wá sọ ìdí tí wọ́n fi na ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ oníkíláàsì kejì tó bá yẹn. Lẹ́yìn ìpàdé ráńpẹ́ tí wọ́n ṣe, kọmíṣánná náà ní títì tí àwọn ti iléèwé náà kì í ṣe nítorí ìṣẹ̀lẹ̀ yìí nìkan, ṣùgbọ́n nítorí àìkú ojú òṣùwọ̀n wọn. Ó wáá fi àìdùnnú rẹ̀ lórí ipò ètò ìlera ọmọ náà hàn pé dókítà ní ó ní ìdá 20% láti lè yẹ ìṣẹ̀lẹ̀ náà. Iná gbé àwọn ọmọ méjì ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ méjì tí wọn kò tí ì dámọ̀ tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò ló ti pàdánù ẹ̀mí wọn lẹ́yìn tí wọ́n tẹ wáyà iná mọ́lẹ̀ èyí tó jẹ́ ti iléeṣẹ́ Èkó Electricity Distribution Company ní iléègbé àwọn ọmọ ológun ní agbègbè Satellite Town ní ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ Àìkú Sunday. Ìròyìn tó jáde ní wáyà iná náà ló jábọ́ ní ọ̀sán ọjọ́ Àbámẹ́ta Sátidé, tí ìgbìyànjú láti só padà sì já sí pàbó. Ẹnìkan tó pe ara rẹ̀ ní Àfíìsì sọ pé àwọn olóògbé náà ní ọjọ́ orí wọn jẹ́ ọdún 13 àti 15 ni wọ́n fẹ́ lọ ra nǹkan kí wọ́n tó tẹ wáyà iná náà mọ́lẹ̀. Àfíìsì ní wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ọmọ náà, ṣùgbọ́n pàbó ni ìgbìyànjú wọn já sí. Oníjù báyìí lọ lórí ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Káyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́.